Ìlúmọ̀ọ́ká òṣèré fújì nni King Dr. Saheed Òṣùpá Akóredé, tí gbogbo ayé mọ̀ sí Ọba Orin tàbí Mátàgbàmọ́lẹ̀, ti ju ọ̀rọ̀ kan síta o. Kò sì sí ẹni méjì tí gbajúgbajà olórin táyé ń fẹ́, ìyẹn ọmọ bíbí ìlú Ìbàdàn náà ju òkò ọ̀rọ̀ sí bí kò ṣe àwọn onífújì. Nínú fídíò kan níbi tí ọkùnrin náà ti lọ kọrin fáwọn olólùfẹ́ ẹ̀ ló ti sọ̀rọ̀ ọ̀hún. Ohun tó sọ ni pé àsìkò tí a wà yìí tí iná òṣèlú ti fẹjú tótó, kí kálukú yáa wá ọ̀nà bí yóò ṣe rí tiẹ̀ jẹ níbẹ̀ ni, nítorí pé àwọn olóṣèlú tá à ń sọ yìí náà, ohun tí wọ́n fẹ́ jẹ òun làwọn náà ń wá. Olúfimọ́ àkọ́kọ́ ní kò sí ẹni tí òun ò lè kọrin fún nínú àwọn olóṣèlú. Bó jẹ́ ẹgbẹ́ PDP ló pè òun, òun ó kọrin fún wọn. Bó jẹ́ APC ni, òun ó lọ síbẹ̀ lọ kọrin. Bó dẹ̀ jẹ́ ẹgbẹ́ Labour tàbí àwọn ẹgbẹ́ yòókù ni, níwọ̀n ìgbà tí wọ́n bá ti fún òun ní iye owó tí òun béèrè fún ní tòun o, ọjà lòun ń tà. Ẹni tó bá sì sọ pé kí lòun ń tà, òun lòun yóò tajà fún. Òun ni olóṣèlú tó bá mọ̀ pé òun kò fẹ́ kóun kọrin fún olóṣèlú míì, àyàfi kí irú olóṣèlú bẹ́ẹ̀ kó gbé owó tàbùà tàbùà, owó tó jọjú fóun tí yóò fi ra òun sọ́dọ̀ rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, òun Olúfimọ́ àkọ́kọ́ o, gbogbo ẹni tó bá ti pè òun lòun yóò kọrin fún níwọ̀n ìgbà tí wọ́n bá ti fún òun ní iye owó tí òun bá sọ pé òun fẹ́ gbà. Ó ló dá òun lójú pé kò sí ẹni tó ń ṣe òṣèlú nítorí Ọlọ́run Ọba bí kò ṣe ohun tí kálukú fẹ́ jẹ. Lójú ẹsẹ̀ tí ọ̀rọ̀ yìí gorí ayélujára làwọn èèyàn ń gbé káàkiri. Wọ́n sọ wípé Olúfimọ́ àkọ́kọ́ Mátàgbàmọ́lẹ̀ Ọba Orin ti ju bọ́ǹbù lu àwọn olóṣèlú. Ju gbogbo ẹ̀ lọ, ohun tó dájú sáká ni pé Saheed Òṣùpá ti sọ pé òun kò ní bá olóṣèlú tí kò bá ti fún òun lówó gidi ṣe. Bẹ́ẹ̀ sì ni kò sí olóṣèlú tó lè fi dandan mú un pé kóun má kọrin fún ẹgbẹ́ olóṣèlú míì, àyàfi tí ẹgbẹ́ náà tàbí olóṣèlú bẹ́ẹ̀ bá ṣetán láti fún un lówó tàbùà tàbùà, nítorí pé ọrọ̀ ajé tòun lòun ń ṣe, owó sì ni gbogbo wa ń wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kárí ayé, ibikíbi tí ẹ ti ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ o, a dúpẹ́ pé òkun. Elédùà ọba dániwáyé yóò bá wa fún yín, yóò bá wa bùkún àpò yín. Ẹ kò ní mọ ibi tí ẹ ti ń mówó, owó tí ẹ fi ń ra dátà, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́ṣà. Ọlọ́run ọba dániwáyé yóò bá wa dá owó náà padà fún yín ní ìlọ́po ìlọ́po. Ẹ ṣé bí ẹ ti ń fẹ́ tiwa, ẹ ṣé bí ẹ ti ń tẹ̀lé wa, ẹ ṣé bí ẹ ti ń gbogbo fídíò wa, bí ẹ ṣe ń fẹ́ràn wa, àwa náà fẹ́ràn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.